7 Abẹ́òkúta, Monday to Friday. Ìyànnànà analysis tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ará nínú tó láǹfààní láti pè dáhùn ìbéèrè kẹ́ ẹ lè bá a jẹ̀bùn tó bá rí bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀tà yé máa sùn gbà ó jẹ́.
Jáwọ́ sí ní Splash FM 106.7 Abẹ́òkúta. Abdulbaki Balogun, the golden son of sports, òǹtúndà.
Filẹ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀gbọ́n ni mo ní kó má gbé kúrò níbẹ̀.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Filẹ̀ sí Splash FM yẹn náà.
Filẹ̀ bẹ́ẹ̀.
Ìròyìn eré ìdárayá táyé ń gbọ́ tún ti dé o.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Abdulbaki jáwọ́ sí.
Filẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta.
106.7 ni o.
Daddy and mummy jẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister jẹ́ máa gbọ́. Ìròyìn eré ìdárayá tó dùn tí gbọ́ngbọ́n ń kọ́ sí. Jáwọ́ sí ṣálẹ̀ tẹnu Abdulbaki Balógun. Monday to Friday. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy and mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọ gbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Daddy and mummy jẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister jẹ́ máa gbọ́.
Àjẹpẹ́ ká tó máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń lọ́fà láti máa gbé ìkànnì yìí, ìkànnì Splash 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ìjóni lọ́wọ́ kì í jóni lẹ́nu, bó bá jóni lọ́wọ́ máa fọwọ́ yẹn lélẹ̀ ni, bó bá dẹ̀ wá jóni lẹ́nu, ẹ̀yin náà tó máa bọ́ máa tó dẹnu ni. Ó yẹ ẹ̀yin tí wá ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ má fọmọ tí wà pẹ̀lú yín láàárọ̀ tèmi. Èní gangan ní ọjọ́ kẹjọ náà nínú oṣù kẹjọ ọdún 2022. Ọjọ́ Monday ló wá bọ́ sí ọjọ́ ajé ni. Ajé abúlé ẹnì kọ̀ọ̀kan wá ṣe bùgbé àdèmá rí àánú Ọlọ́run gbà ọ́. Lílọ bíbẹ̀ ẹnì kọ̀ọ̀kan kò ní bẹ̀rẹ̀ inú àwọn àdèwà ní bára ìfọwọ́ tì í. Ṣe wá ní goodness and mercy àti ire àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kú ti mọ̀ wípé táago 10 bá ti ń rogogo, ìyẹn láti ìkànnì ọmọlúwàbí lápá bí já wọn sí ní ògòrè afẹ́fẹ́ o. Níbẹ̀ láti láǹfààní láti yára wa sí bẹ́tà kẹ́yìn tí wàá lè bá àmọ́ kíláwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn eré ìdárayá jákèjádò àgbáláyé ni. Ṣẹwárí láàárọ̀ tì ní àṣìṣùwà ni o, àtúndùgbògbà kan sí èyí torí pé David ọmọ Arówójolú up Man U, òun gangan ni midfielder eléyìí tó ṣetán láti máa gbá àwọn pàṣẹ sí mi lára láàárọ̀ tì ní. Bó bá dẹ̀ wá ṣe ń gbà sí mi lára, èmi gọ́dí ṣetán láti máa gba sẹ́ẹ̀tì wa náà lára ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ mi náà bá wá ṣe ń gbà sí mi lára, ẹjẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbá tọkọtọkọ ní o. Bákan náà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wà yẹn, ẹ tún láǹfààní láti darapọ̀ mọ́ wa ní ìkànnì báyìí dọ̀rẹ́, ìyẹn Facebook ti Splash FM 1067, Splash FM 1067. Bẹ́ẹ̀ bá dápọ̀ abẹ yẹn, ẹ máa rí wa wọ 1100 bá ṣe ń gbọ́dọ̀ kàsídà láti ilé agbára lápá bí, tàbí kẹ́ ẹ lọ sórí Golden Son of Sport Family ní Facebook náà ni, Golden Son of Sport Family. Bẹ́ẹ̀ bá tó dápọ̀ abẹ yẹn náà, ẹ like, ẹ follow, ẹ tún máa rí kíní owó 500 ìyẹn lápá abẹ yẹn. Sọlá Ògúndòjọ àgbáríjọpọ̀ àwọn ògùn ní gàngàn káàkiri àgbáńlá ayé ìlú wà lápá abẹ yẹn. Bẹ́ẹ̀ náà bá tó wá. Victory FC àwọn tún borí o, wọ́n borí tan, àmì ayò 5-1 ni wọ́n fi pa wọ́n lẹ̀. Bákan náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bàbá FC, bàbá orí nǹkan bà lánàá nítorí pé Olódù FC wọ́n fẹ́ra balẹ̀ fi ìyà jẹ wọ́n, àmì ayò 2-1 ni o, ìgàgà ló bá dé ìyẹn lápá abẹ yẹn. Ṣé wá rí díje ọ̀hún yóò tún máa lábàá láti máa tẹ̀sọ́wọ́ wájú, ìyẹn lé ní òde yìí bá aago 2 ọ̀sán bá ti ń rókogó, ìyẹn ní pápá ṣeré United Primary School eléyìí tó wà nílùú Ayétòrò. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arìnlẹ́sẹ̀ FC àwọn àti Ìgàn Aládé wọ́n máa kojú ara wọn dédé aago 2 ọ̀sán ní figagbága ọ̀yún ìní ọ̀ wáyé. Bá aago 4 ọ̀sán bá wá ti máa aago 3 ọ̀sán bí yóò bá ti ń rógógó, ìyẹn 3 p.m., àwọn Samba Boys Junior àwọn àti Ìrọ̀rùn Base, àwọn Larry Mechanic nìyẹn o, àwọn náà sún máa kojú ara wọn ìyẹn lápá abẹ yẹn, aago 3 lọ́sàn ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Pápá ṣeré ilé ẹ̀kọ́ United Primary School eléyìí tó wà ní ìlú Ayétòrò, níbẹ̀ ní ìdíje number one Imagination 7 na 7 football competition fún tọdún 2022 eléyìí tí Honourable Ògúnbọ́nà Daniel Ajíbọ́lá àti Ọlárẹ̀wájú Elégbèdé Lárí Mechanic tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápá látàpá rẹ̀, ẹ̀jẹ̀ agbéra kábọ́sà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀jẹ̀ mú láti inú ìdíje tí Commonwealth, nítorí pé àwọn àkókò orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn eléré ìdíje orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n lọ sójú orílẹ̀-èdè yìí, ìyẹn nínú ìdíje tí Commonwealth eléyìí tó wáyé Ìyẹn nílùú Birmingham nílẹ̀ Gẹ̀ẹ́sì, níbẹ̀ ló ti wáyé. Ẹ wò ó, ẹ mọ́ pàtẹ́wọ́ fún wọn kó máa ró gùdùgùdù nítorí pé wọ́n ṣe dáadáa o, ìyẹn láti tó jẹ́ wọ́n ta wọ́n yọ, pàápàá jùlọ nínú àwọn ìdíje eré sàtórí ọ̀dọ̀. Bákan náà, àwọn eré ìdíje tẹlẹ́kẹ̀ mímú, kódà tẹ́ ẹ dórí ìfòfífò, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ìlú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti láǹfààní láti gba àmì ẹ̀yẹ jọ lóríṣiríṣi ìyẹn lánàá òde yìí. Bó gbogbo wa ni ọ̀rọ̀ ṣe jẹ́, bó tilẹ̀ jẹ́ pé láti òpin ọ̀sẹ̀, ìyẹn lọ́jọ́ Sátidé yìí gangan ni Ọdún Ayọ̀ Adékoróyè àtòwọn àti Blessing Oborududu lágbọ́nrin ìdíje ti ẹlẹ́kẹ̀ mímù, ìyẹn wrestling, ni wọ́n ti láǹfààní ìyẹn láti ṣe dáadáa. Wọ́n gba àmì ẹ̀yẹ fúnlẹ̀dẹ̀ wa Nàìjíríà. Eléyìí ló tẹ̀lé jẹ́ kórílẹ̀dẹ̀ wa Nàìjíríà kí wọ́n tún ṣe dáadáa sí i, ìyẹn láti gòkè sí o lórí àkàbà tábìlì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè eléyìí tó wá kópa nínú ìdíje ti Commonwealth. Wọ́n tún gòkè àgbà sí ìyẹn lápá ibẹ̀ yẹn. Kódà ìjẹ́ jẹ́mọ̀ ìgbé ìgbésẹ̀ lè tẹ́ tó jẹ́ alákòóso àgbà fún ọ̀dọ̀dọ̀ àti ìgbélárugẹ eré ìdárayá ìyẹn lórílẹ̀-èdè wa Nàìjíríà, tá a bá sọ nípa Minister of Youth and Sport Development, Honourable Sunday Dare, ìgbésẹ̀ tí wọ́n gbé ìyẹn láti máa fún àwọn akópa yìí, láti máa ṣe ìwúrí fún wọn. Ẹ mọ̀ yìí pé lọ́sẹ̀ tó lọ ìgẹ́gẹ́ láfarabalẹ̀ jára wá sí o, èyí pé akópa tó gba àmì ẹ̀yẹ wúrà, ìyẹn gold medal, owó tó lọ bí $5,000, $5,000 ìní wọ́n gbà. Ṣé wàrà àwọn tó gba àmì bàbà, silver medal, àwọn gba 3,000 medals, nígbà táwọn tó gba àmì ti bàbà, bronze medal, fàdákà ní silver medal, àwọn tó gba bronze medal, àwọn láǹfà láti gba $2,000 ìyẹn lọ́wọ́ mínísítà. Mínísítà fi yóò ṣe ìwúrí fún wọn ní o, ìpè tọ̀ gbóògùn ẹni bá jóore orí ayátọ́kùn. Bẹ́ẹ̀ náà wà ní ọ̀rọ̀ ṣe rí o, ìyẹn lópin ọ̀sẹ̀, nítorí pé àwọn tó ṣe dáadáa fúnlédè wa Nàìjíríà ìyẹn láyé àjẹta, àwọn bí Ọdún Ayọ̀ Adékoróyè, Blessing Oborududu, tí èdè Mercy Genesis, gbogbo wọn yìí ìní mínísítà tún fún lówó ìyẹn láyé àjẹta, ìpè tọ̀ ẹ tún jẹ́ kó tún máa wọlé sí o àmì ẹ̀yẹ ṣẹ́ wá rí lánàá. Eré sísá ló kọ́kọ́ láǹfààní ìyẹn láti wáyé. Tá a bá sọ nípa eré sísá tọlọ́gọ́rùn-ún mítà eléyìí tí wọ́n máa ń gbé gidi ọ̀nà yẹn, mo sọ nípa 100 meters hurdles nípele tàwọn obìnrin. Ṣe wá rí ògbóǹtarìgì asáré orí ọ̀dàn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Olúwatóbilọ́ba Amúsàn, eléyìí tó jẹ́ pé lóṣù tó lọ ìgẹ́gẹ́ ló fi ìtàn balẹ̀. Tá a bá sọ nípa ìdíje fẹ̀yẹ àgbáyé ìyẹn fáwọn eléré sísá torí ọ̀dàn, mo sọ nípa ìdíje World Athletics Championship eléyìí tó wáyé ìyẹn nílùú Oregon, orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti láǹfààní ìyẹn láti wáyé. Ẹ mọ̀ 100 meters hurdles eléyìí tí Tóbi Amúsàn eléyìí tó sá ìyẹn lápá abẹ yẹn, 12.12 seconds ìlú fi sá lọ́yẹ̀ wá jẹ́ pé kò sẹ́ni náà o, kò sọ́mọ náà tí ó jọ ṣàbí tí ó bá mi po ni o. Lásìkò àwọn tí ń sá eré yìí, kò tí ì sẹ́ni náà tó jẹ́ pé ó sá eré tó yára fẹ́fẹ́ báyẹn láti sá ní 12.12 seconds. Kò sẹ́ni náà. Tóbilọ́ba Amúsàn yìí gẹ́gẹ́ lọ́kọ́ bíi tọ̀hún lélẹ̀ ìyẹn lápá abẹ yẹn. Ṣẹ́ wá tún rí lánàá, ìjẹ́ jẹ́mọ̀ èyí pé Tóbilọ́ba Amúsàn ó tún tẹ̀sọ́wọ́ wájú nínú iṣẹ́ ìríjú rẹ̀ nítorí pé 12.30 seconds ilé tó fi láǹfààní ìyẹn láti sọ́tànà ilé tó jẹ́ pé nínú ìdíje tí Commonwealth níbẹ̀ ló ti wáyé. Tábà tó wá sọ nípa ìdíje Commonwealth ọ̀hún, ìjẹ́ jẹ́mọ̀ èyí ń gbé kó tí sẹ́ńtò 100 meters hurdles tó dẹ̀ wá jẹ́ pé 12.30 seconds ìlú tó fi láǹfààní ìyẹn láti sa. Tóbi Amúsàn ó tún fi ìtọ́ balẹ̀ ìyẹn lápá abẹ yẹn láti gba àmẹ̀yẹ wúrà, ìyẹn gold medal fórílẹ̀-èdè wa Nàìjíríà. Tẹ̀ wá rí kò jẹ́ ọmọ lápá abẹ yẹn o, nítorí pé lẹ́yìn ìgbà tó 100 meters hurdles tán, ìgẹ́gẹ́ ló wá kọ àwọn akópa tórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn tá a bá sọ nípa àwọn akópa tí wọ́n ṣe eré ọlọ́gọ́rùn-ún mítà, ṣùgbọ́n àwọn mẹ́rin ni o, eré gbagigbagi. Wọ́n sọ nípa 4 by 100 meters nítorí pé fún ìgbà àkọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tún láǹfààní ìyẹn láti gba àmẹ̀yẹ wúrà, ìyẹn gold medal, tá a bá sọ nípa eré 4 by 100 meters nípele tàwọn obìnrin, nítorí pé ìtú eléyìí tó wulẹ̀ wálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ìyẹn tá a bá sọ nípa ìdíje ti Commonwealth, kódà wọ́n tún bàjẹ́. Ìyẹn tá a bá sọ nípa àwọn asáré eléyìí tí ó wà láti ilẹ̀ adúláwọ̀, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wo wá ni wọ́n dán kinní ọ̀hún wò. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni Olúwatóbilọ́ba Amúsàn ìgangan ló kọ́ láǹfààní láti gbégi ọ̀hún nígbà àwọn adarí àyòfọ́ béèrè bó ṣe gbégi ọ̀hún, gbígbé tóun ó gbé fún Favour Ofili. Favour Ofili náà gbìyànjú ìpẹ́tọ̀ àníṣe lápá bí gbogbo àmì ẹ̀yẹ la wá kótó ni o. Favour Ofili tóun náà gbági ìyẹn lọ́wọ́ Tóbilọ́ba Amúsàn nígbà tóun náà gbé, ó gbé lé Rosemary Chukwuma, ó gbé lé lọ́wọ́. Ìyẹn náà bẹ̀rẹ̀ eré sísá ni o bí ẹ̀tún òbèjì ọ̀sà ọ̀sà kó tó wá ní wọ́n lọ parí ẹ̀ ìyẹn sọ́dọ̀ Grace Nwokocha. Grace Nwokocha òun ló wá farabalẹ̀ sọ̀rọ̀ lọ́pẹ̀tọ̀ ẹ̀yìn abẹ̀rẹ̀ dáadáa òní apárí ẹ̀ dáadáa o, ṣùgbọ́n lápọ̀dọ̀ tòun òun ó parí ẹ̀ dáadáa ni o, nítorí pé.
Ẹ tó bá ṣe é di àṣeyọrí ìgògò lágbàlá. Grace Nwokocha ọ̀sà nígbẹ̀yìn gbẹ̀yìn ibẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti láǹfààní o, ìyẹn láti ṣe ipò kíní jáde, tó dẹ̀ wá jẹ́ pé àmì ẹ̀yẹ wúrà ó tún láǹfààní láti wọlé lápá abẹ yẹn, ìyẹn gold medal. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ṣé wá nípele tàwọn ọkùnrin, ìyẹn tó bá sọ nípa 4 by 100 meters, ìjẹ́ ẹjẹ́ mọ̀ ipò kẹta làwọn láǹfààní ìyẹn láti ṣe. Ẹ pàtẹ́wọ́ fáwọn náà o, nítorí pé bronze medal wọlé. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, ìgbà àkọ́kọ́ nìyẹn o eléyìí tó léde wa Nàìjíríà ó máa gba àmì ẹ̀yẹ, ìyẹn tó bá sọ ní péré 4 by 100 meters nípele tàwọn ọkùnrin. Ọdún tí wọ́n ti gbà àmì ẹ̀yẹ gbẹ̀yìn nínú ìdíje ti Commonwealth, ọdún 1982 ìgangan ni wọ́n ti gba àmì ẹ̀yẹ gbẹ̀yìn ní 4 by 100 meters. Àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin bíi Ododi Onwuzurike, Favour Ache, Alaba Akintola àti Raymond Ekevwo, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n gba àmì ẹ̀yẹ bronze medal ìyẹn lánàá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Tàbá wa ń sọ nípa ìfò fífò, eléyìí tó fún gangan ni wọ́n fi wá káàdì ẹ̀ lẹ̀ ìyẹn lánàá. Bó lẹ̀ jẹ́ pé ní gangan ni closing ceremony ìní ọ̀ wáyé, ṣùgbọ́n díje lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ti tẹnubodò. Ṣe wá rí Eze Brume, Eze Brume, ògbóǹtarìgì afọ ìfò fífò ọlọ́gbọ̀nà gangan, ìyẹn long jump, ìyẹn fúnlẹ̀dẹ̀ wa Nàìjíríà, òun náà tún ṣe dáadáa o, nítorí pé nínú ìfò eléyìí tó fò lánàá, ìjẹ́jọ́ mọ̀ pé 7.00 meter ìgangan ní Eze Brume ilé fífò ìfò ọ̀hún. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, nínú ìdíje tí Commonwealth, kò sọ́mọ náà, ó fò 7 meter. Níbo wọn àti bí ọ tó fi fò 7 meters? Eze Brume lánàá ó fò 7 meters yóò tó dẹ̀ fi gba mẹ̀ríẹ́ wúrà, yẹn gold medal, máwọn akẹgbẹ́ tó jọ láǹfààní ìyẹn láti fò ìfò ọ̀hún láti fò ó. Bó tilẹ̀ jẹ́ pé 6.99 meter ìgangan ní àkọsílẹ̀ lè ti Ese Brume eléyìí tó nílẹ̀ ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò tá a wà yìí, pẹ̀lú 7 meters eléyìí tó fò lánàá, ìgbà ló fi káàdì ẹ̀lẹ̀ láti gba àmì ẹ̀yẹ gold medal fórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn lápá abẹ. Tẹ́ ẹ wá rí ẹni tó jẹ́ alákòóso àgbà fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìgbélárugẹ ìdárayá lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Minister of Youth and Sport Development, Honourable Sunday Dare, kódà ṣe lórí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari, wọ́n ti kí àwọn akókó orílẹ̀-èdè wa Nàìjíríà wípé tọ̀ àṣírí ìdárayá ìyẹn torí ọ̀dọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà àsókè àgbà ní tún lọ lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí mínísítà ṣe ń sọ̀rọ̀ ṣàlàyé wípé tọ̀ bí ẹ bá ṣe àtìlẹ́yìn eléyìí táwọn rí gbà láti ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari ni àṣeyọrí lé táwọn ọmọ yìí eléyìí tí wọ́n ṣe ìyẹn ló díje tó Commonwealth yìí, wọ́n lè má rí ṣe o, nítorí pé tá a bá ń sọ nípa ìgbà tó léde wa Nàìjíríà tí wọ́n jáde gbẹ̀yìn ìyẹn fún díje Commonwealth tí wọ́n dẹ̀ ṣe dáadáa, èyí tó wáyé nílùú Victoria lórílẹ̀‐èdè Canada, ìyẹn lọ́dún 1994, ìgẹ́gẹ́ ni wọ́n ṣe dáadáa gbẹ̀yìn o. Bó lẹ̀ jẹ́ pé nígbà yẹn àmì 37, 37 medals, ìyẹn orílẹ̀-èdè wa Nàìjíríà láǹfààní ìyẹn láti gbà, níbi tá a ti rí 11 gold medal, a rí 13 silver medal, nígbà tá a dẹ̀ rí 13 bronze medal. Ṣùgbọ́n tọdún tá a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé 35, 35 medals ìgẹ́gẹ́ nígbà àpapọ̀ àmì ẹ̀yẹ eléyìí tó léde wa Nàìjíríà tí wọ́n gbà, ṣùgbọ́n ìhun tó jẹ́ wọ́n wà lẹ́kọ̀ọ́ ní pé tá a bá sọ nípa àmì wúrà tí wọ́n dà, ìyẹn gold medal eléyìí tí wọ́n gbà, ó jẹ́ 12 níye, ìyẹn 12 gold medal nínú àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n láǹfààní ìyẹn láti gbà ìyẹn ní tìlú Birmingham eléyìí tó tẹnumọ́dọ̀ yìí. Ó di eléyìí, bàbá wọn ní àwa wòrí àkàbà tábìlì, ìyẹn báwọn orílẹ̀-èdè gan ṣe láǹfààní láti ṣe dáadáa sí, bí wọ́n ṣe gbàmì ẹ̀yẹ sí ìyẹn nù díje tó Commonwealth. Bóyá lẹ mọ̀ ọ́, ìgbé ipò keje lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ṣe jáde, àmì ẹ̀yẹ wúrà 12, 12 gold medal, àmì ẹ̀yẹ fàdákà 9, 9 silver medal, àmì ẹ̀yẹ bàbà 14, 14 bronze medals ìní wọ́n láǹfààní láti gbà. Àpapọ̀ rẹ̀ wá jẹ́ 35, 35 medals. Ṣe orílẹ̀-èdè Scotland, ìyẹn ló wà ní ipò ẹlẹ́ẹ̀kẹfà, òun gba àmì ẹ̀yẹ wúrà 12, 12 gold medals, àmì ẹ̀yẹ fàdákà silver medal 11, 11 silver medal, 26 bronze medal ìlú gbà. Ṣẹ̀wá orílẹ̀-èdè ti India, òun ló wà ní ìpínlẹ̀ karùn-ún, 18 gold medal, 15 silver medal, nígbà tó gba 22 bronze medal. Orílẹ̀-èdè New Zealand ìlú wà ní ipò kẹrin, 19 gold medal, 12 silver medal, nígbà tó gba 17 bronze medal. Ṣẹ̀wá orílẹ̀-èdè Canada, àwọn náà wà ní ipò ẹlẹ́kẹta o, wọ́n gba 26 gold medals, ńgbà wọ́n gba 31 silver medals. Ṣẹ̀wá rí bronze, ìyẹn jẹ́ 34. Orílẹ̀-èdè ti England, àwọn náà wà ní ipò kejì, 55 gold medal ni wọ́n gbà, nígbà wọ́n gba silver medal 59, 59 silver medal, wọ́n dẹ̀ gba 52 bronze medal. Ṣẹ̀wá orílẹ̀-èdè Australia, òun gẹ́gẹ́ ló wà lókè téńté o, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè eléyìí tó gba àmì ẹ̀yẹ jù, nítorí pé 66 gold medal inú orílẹ̀-èdè Australia láǹfààní láti gbà, nígbà tí wọ́n gba silver medal 55, ṣẹ̀wá bronze medal 53 nìyẹn jẹ́. Àpapọ̀ gbogbo ẹ̀ ó jẹ́ 174 medals eléyìí tó orílẹ̀-èdè Australia eléyìí tí wọ́n gbà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àtẹ́wọ́ ńláńlá ìyẹn fọwọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé wọ́n ṣe dáadáa o, ìyẹn ló díje ti Commonwealth fún tọdún tá a wà yìí eléyìí tó tẹnubodò.
Gbòdò bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápá látọ̀pá rẹ̀, ẹ̀jẹ̀ agbéra ká bọ́ sínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, nítorí pé tá a bá sọ nípa ìdíje tí Aiteo Cup lásìkò tá a wà yìí, ó mà ti wọ ìpele kẹta sí àṣekágbá, ìyẹn quarter final. Tẹ̀ rí i, tó bá ti ń dọjọ́rú ọjọ́ Wednesday ọ̀túnla yìí tí ń ṣọjọ́ 10 ní oṣù kẹjọ, August 10 yìí gẹ́gẹ́ ìdíje tí Aiteo Cup ìní ó máa gbìnàyà ìpele kẹta sí ìgbẹ́gbẹ́ quarter final. Ṣẹ́rí ẹgbẹ́ gbọ́bọ̀nù Niger Tornadoes àwọn àti Lobi Stars ìlú Jos, níbẹ̀ ni wọ́n ti máa kojú ara wọn. Ẹgbẹ́ gbọ́bọ̀nù Nasarawa United àwọn àti Wikki Tourists ìlú Kaduna, níbẹ̀ ni figagbága tí wọ́n ti máa wáyé o. Ṣẹ́wárí kọ Katsina United àwọn àti Atlant ìlú Òwèrì ìlú Ìlọrin, níbẹ̀ ni tí wọ́n ti máa láǹfààní láti máa wáyé. Nígbà tí ikọ̀ Kano Pillars àwọn àti ẹgbẹ́ gbábọ́ọ̀lù Kogi United eléyìí tó na Akwa tó nà wọ́n jáde lánàá ìlú Makurdi, níbẹ̀ ní figagbága tí wọ́n o, níbẹ̀ ni ó sì máa wáyé. Tẹ́ wá rí ìròyìn eléyìí tó wá ń tẹ̀ wá láwọ́ láàárọ̀ tìní, ó fìdí ẹ̀ múlẹ̀ o ìpín pẹ̀lú bí ìdíje Aiteo Cup bó ṣe ń láǹfààní ìyẹn láti máa tẹ̀sọ́wọ́ wájú, gbogbo wa lákẹ́dẹ̀ wọn ìpè ẹgbẹ́ agbábọ̀ tó bá gba ìdíje Aiteo Cup ìgègé ni ó ṣe ẹlẹ́ẹ̀kẹta jáde gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí ó lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn ní ìdíje ti CAF Confederation Cup eléyìí tó jẹ́ bí ẹ̀yẹ lẹ́kùnjẹkùn nílẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ó dàbí ẹni pé àjọ NFF wọ́n ní wọ́n ti yí ọ̀rọ̀ padà o, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí wọ́n fi ránṣẹ́ ìyẹn láti olú iléeṣẹ́ ti àjọ NFF ìyẹn nílùú Àbújá. Wọ́n ní ṣe rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣe bùkẹ́ni jáde ìyẹn lórí àkàbà tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Kwara United àwọn gangan ìní wọ́n máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà o, ìyẹn tó bá sọ nípa ìdíje CAF Confederation Cup ìyẹn ní sáà eléyìí tá a fẹ́ bọ́ sí i. Àná ní àjọ NFF ìgangan ni wọ́n fi ọ̀rọ̀ ń múlẹ̀ ìyẹn lánàá òde yìí. Ìjẹ́ kí nìkan tó dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbẹ́ jẹ́ pé ìdíje Aiteo Cup wọ́n ló ti fẹ́ ó ti dé quarter final tó tọ́, ṣùgbọ́n ó tó di pé yóò di àṣekágbá, ó lè ṣeé ṣe o tó léde wa Nàìjíríà kọ́mọ ẹgbẹ́ àjọ CAF yọ wá bí ẹni yọ jìgá ìgbé wọn ò ní ọmọ òye ìyẹn yára lápá abẹ yẹn. Ìdí nìyẹn tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ìgbé sọ pẹ̀lú báyìí tí ó kọ̀ ṣe ń tẹ̀sán wájú ẹ̀ ṣáàjì wọn mọ̀ gbà. Ṣùgbọ́n Kwara United eléyìí tó ṣe pò kẹ́ni jáde ìní ó ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí pé wọn ò fẹ́ kí wọ́n yọwọ́ Nàìjíríà ìyẹn kúrò lápá abẹ yẹn, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́. Ṣẹ̀ wá ìròyìn eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ọjọ́ àjọ CAF, ìgbìmọ̀ tó ń darí bọ́ọ̀lù láfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀, ó lè jẹ́ pé ìròyìn kan jáde lánàá ìgbé tá a bá sọ nípa ìyíkoto ìyẹn bí wọ́n ṣe máa kojú ara wọn ní ìpele tí kò mẹ́sẹ̀ yọ àkọ́kọ́, ìyẹn preliminary round eléyìí tí ó máa wáyé. Ṣe rí àjọ CAF wọ́n níbi ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ti padà sọ̀rọ̀ ìgbé tó bá ti di ọlọ́jọ́ ṣẹ́gun Tuesday eléyìí tí ṣọjọ́ 9 ní oṣù kẹjọ, August 9 èyí gangan ni ọjọ́ tí àjọ CAF eléyìí tí wọ́n mú igbó wọn fi máa láǹfààní o ìyẹn láti máa yí koto ìpele àkọ́kọ́ preliminary round kò mẹ́sẹ̀ yọ nìyẹn o, ìyẹn fún ìdíje ti CAF Confederation Cup àti CAF Champions League eléyìí tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀, ìyẹn sáà 2022/2023. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Aago 4 ọ̀sán ọ̀la, 4 p.m., ìyẹn lólùlù ti olùléṣẹ́ ti àjọ CAF eléyìí tó wà nílùú Cairo lórílẹ̀‐èdè ti Egypt, níbẹ̀ gan ni wọ́n ti máa láǹfààní láti máa yíra wọn síra wọn. Ṣé wá rí ìgbésẹ̀ àkọ́kọ́ ìyẹn bí ìpele preliminary round yìí, ọjọ́ 9 sọ́jọ́ 11 nínú oṣù kẹsàn-án, September 9 sí September 11th ìní òbí wáyé, nígbà tí ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì yóò máa wáyé ìyẹn ní September 16 sí September 18. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Pàápàá ẹ jẹ́ sáré lòkè lọ́nkì lọ polówó ọjà náà, bá a bá padà dé ká tún wá tẹ̀sọ̀wọ́ wájú, nítorí pé ikọ̀ jẹ́wẹ́ tó léde wa Nàìjíríà eléyìí tọ́jọ́ rí wọn bẹ lábẹ́ 20 ọdún, wọ́n ti balẹ̀ sólédè Costa Rica. Kí ni ọ̀rọ̀ tí olùkọ́ni wọ́n sọ? Ẹ jẹ́ tójú ọjà dé káwá farabalẹ̀ jára wá sí bẹ́tà. Ẹ kú kalẹ̀.
Splash FM
106.7.
If you desire quick and reliable service that is top notch, efficient, and affordable, look no further. Power from the Other Side deals with solar and inverter installation, which solves power failure issues for medium and large scale business owners, developers, homes, and office at affordable prices. We sell solar gadgets, batteries from different brands, panels, inverters, charge controllers, solar iron, solar bulbs, mounting accessories, solar street lights, solar floodlights, and many more at Lagos price. We also train people on solar installation at low cost for commercial and development purposes. Power from the Other Side is located at Anike House, beside Zenith Bank, Isale Igbein, Abeokuta. For more details, please call 0903 276 9065 or 0812 226 0330. Power from the Other Side, a reliable solar company.
Ọpẹ́ o, Fabtos Family.
Estate pé ọdún 3 tí a ti ń talẹ̀ ta ilé ní ìrọ̀rùn láti fẹ̀mí ìmoore hàn.
50%, ìdajì iye owó tàǹtà wọn lẹ́wà gbogbo la máa ta fáwọn ẹni mẹ́ta àkọ́kọ́ tó bá yọjú sí wa lójoojúmọ́.
Láti ọjọ́ 3 títí di ọjọ́ 17 oṣù yìí, 3rd to 17 of August 2022.
Divine Grace Estate wa tàǹtà ní ₦150,000 ní randa, 75,000 la máa ta fẹ́ni mẹ́ta àkọ́kọ́ tó bá wá lónìí. Divine Glory Estate wa tó wà ní Pàkùdí Ọbàdà Oko, Diamond Estate wa tó wà nítòsí Buhari Estate lópòpónà Kọ̀bàpẹ́ Abẹ́òkúta, 300,000 là ń tà. Ẹni mẹ́ta àkọ́kọ́ tó bá yọjú sí wa lónìí, 150,000 la máa ta fún wọn. Ilé oko tàǹtà ní Ọ̀bà, bẹ́ẹ̀ ni farmland wa tó wà lọ́bàdà Ìdíẹ̀mí ní ₦40,000, 20,000 láta fẹ́ni mẹ́ta àkọ́kọ́ tó bá wá lónìí. Tẹ́ ẹ bá ti ń gba rìsíìtì ilẹ̀ yín, ẹ máa gba raffle draw ticket tẹ́ni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ máa fi 1 1 million naira ṣèfàjẹ́. Ó ti pọ̀pọ̀ ṣiṣẹ́ ayẹyẹ ọdún kẹta wa iná ṣe wá rí pọ́tì zẹ̀. Ẹ máa bọ̀ tààràtà ní Frabjos Family Estate and Investment Limited, 23 Jíde Jones Way, beside Ira Kitchen, Òkèléwu, Abẹ́òkúta. Ẹ máa pè 070250636, 070250636.
Òwúrọ̀ ìsúre ọlọ́jọ́ 14, èmi ilẹ̀ rí ògo kan, my turn for glorious testimony. Ìjọ The Seeking God Gospel Assembly, Heavens Gate, tó wà ní àdójúkọ Flanjo Guest House, Ọlọ́sùn Estate, Láfẹnwá, Ayétòrò Road, Odò Ògùn Rédíò, Maito, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn láwọn ti jọ gba ìsúre òwúrọ̀ ọlọ́jọ́ 14, 14 days morning of blessing, tí wọ́n pe àkórí ẹ̀ ní èmi ilẹ̀ rí ògo kan, my turn for glorious testimony. August 16 sí August 28, 2022 ní òwúrọ̀ ìsúre ó máa wáyé láago 9 òwúrọ̀ lójoojúmọ́. August 19 àti 26 ní ìṣòro alágbára ńlá ní àwọn ọjọ́ Friday méjì tó wà nínú àwọn ọjọ́ 14 yìí. Aago 10 àṣálẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní ìṣòro o. Bàbá wa nínú Olúwa, Pásítọ̀ Olúṣínà Olóyinká lolùgbàlejò, tí wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run míì bíi Prophet Ea Adétúnbẹ̀rù, Pásítọ̀ Àṣẹ Òní Olúwatómiwò JP, Prophet Olúfẹ́mi Òní, Prophet Ṣọlá Àbúábá àti àwọn olórin ẹ̀mí bíi Amómizeka, Lady Evangelist Mary Ọlálẹ́yẹ àti Ògbódò Jésù. Fún àlàyé, ẹ pè 08033952518 tàbí 07036985650. Òwúrọ̀ ìsúre, èmi lẹ̀ yóò gbọ́kàn, ìwọ ń kọ́.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Máwùkọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ni lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́. Mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ̀ rà, odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ jẹ lórí ilẹ̀ oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là yín lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sí ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilé-Godélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́, àṣeyọrí gan làgbà iṣẹ́. Bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa.
Ọjọ́ 15 oṣù kẹjọ làǹfààní yóò pin.
Àwọn tí wọ́n ń yọ bí ọjọ́, tí wọ́n ń bùgá, tí wọ́n ń yọ bí ọlọ́lá láwùjọ, wọ́n mọ ìyá aṣọ tó buyì kún ara wọn tí wọ́n ń rà lọ́dọ̀ Alájà Káká Síkírá Síkírù Kampala Stores níbi ìnáwó ìgbéyàwó, òkú àgbà, ìkómọ tàbí onírúurú òde àríyá tẹ́ ẹ fẹ́ ṣe. Oríṣiríṣi aṣọ tí wọ́n ń tà àgbẹ̀ yín níyì àti sípò ọlọ́lá láwùjọ. Àdìrẹ Kampala, batik, aláró dúdú, indigo, tie and dye, àdìrẹ ẹlẹ́kọ̀ọ́, àdìrẹ alábẹ́rẹ́, oní machine, crepe Kampala, silk and chiffon Kampala. Wọ́n tún rán Kampala sí oríṣiríṣi tó ti wà nílẹ̀ fún títà bíi gown, knickerbocker, bubu, children tops, adult tops. Aṣọ ẹbí náà ti wà nílẹ̀ fún àwọn ayẹyẹ yín lọ́pọ̀ yòókẹ́. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, àdìrẹ ìgbàlódé àti ti àtijọ́ ti ń bẹ lọ́dọ̀ wọn. Tí ẹ bá wọ ilé ìtajà Alájà Káká Síkírá Síkírù, yóò máa ṣe yín kámi kàmì kámi o, nítorí onírúurú ẹwà tí ń bẹ lára àwọn aṣọ wọn. Shop 32, Àdìrẹ Mall, along Olúmọ̀rọ̀k Road, Ìtòkú Market, Abẹ́òkúta, 08038915240 àti 08168138829. Alájà Káká Síkírá Síkírù Kampala Stores, kàṣà.
Ìmọ̀ ẹ̀rọ ń tẹ̀síwájú láti mú kí wọn náà lè máa gbélé pawó ni. Èyí ni àǹfààní tí iléeṣẹ́ Proxy Global System gbé wá fún ọ. Pàápàá jùlọ àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama. Pre ICT training rẹ̀ o. Tètè máa bọ̀. Kó jàǹfààní nínú àwọn course bíi desktop publishing, computer engineering, kó o kọ́ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe, web design and development, AutoCAD 2D and 3D, Python for web and software development, networking, graphics design. Ẹ sì kúkú mọ̀ pé iléeṣẹ́ Proxy Global Systems ń ta kọ̀ǹpútà, computer accessory àti fóònù lóríṣiríṣi tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Proxy Global System mọ̀ọ́mọ̀ gbé àǹfààní yìí wá ní o. Ẹ̀yin kọ́bà, ẹ̀yin student, àtẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ẹ tètè máa bọ̀ ní Proxy Global System. Kẹ́ ẹ wá kọ́ṣẹ́mọṣẹ́ ní head office wọn tó wà ní 97 Ìjẹ̀jà Road, lẹ́gbẹ̀ẹ́ Mao Petrol Station, Ìjẹ̀jà, Abẹ́òkúta. Bákan náà ní study center wọn wà ní Panṣẹ́kẹ́ ní 19 Prestige Plaza, lẹ́gbẹ̀ẹ́ Ìdẹ́ra Pharmacy, Oníkókò. Ẹ máa pe Proxy Global System sórí 08039209990. Ẹ sì tún lè pè wọ́n fún solar inverter, bẹ́ẹ̀ fẹ́ install CCTV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Proxy Global System, àgbà ọ̀jẹ̀ onímọ̀ ẹ̀rọ tó ń sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìjìnlẹ̀.
Splash FM 106.7.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì ọmọlúwàbí, ìyẹn Splash 106.7 FM lábẹ́òkúta bẹ́ẹ̀ lákàlẹ̀ sí o. Yàwọn sí lóde ńlọ lọ́wọ́. Ìròyìn eré ìdárayá ilé tó dùn gbogbo nǹkan sí. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà lè farabalẹ̀ máa wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin ẹ̀kọ́ gbórí wọlé sí ìkànnì báyìí dọ̀rẹ̀, ìyẹn Facebook ti Splash FM 1067, Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti dápọ̀ àbẹ̀yẹn, ẹ̀ máa fojú ìwòran yọ live and direct ìyẹn látàpọ̀ àbẹ̀yẹn. Tàbí ká lọ sórí Golden Sun of Sport Family ní Facebook náà ni o. Ẹ̀ tún máa wò wá live and direct lápò àbẹ̀yẹn náà. Bẹ́ẹ̀ bá tó wá ṣe é wò ó, ẹ tún máa bá wa pín sí gbòòrò àgbáńlá ayé kí wọ́n lè mọ̀ yìí pé já wọn sí ń já wa sí i lọ́wọ́, ìyẹn látàpá àbí. Ó yẹ lásìbẹ̀ ó dínú kọ̀jẹ́ wọlé tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún, ìyẹn lóbìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Falconets, nítorí pé lásìkò táwa yìí wọ́n ti balẹ̀ sílùú San Jose, ìyẹn ní orílẹ̀-èdè Costa Rica, níbi tí ìdíje fẹ̀yẹ àgbáyé tó yẹ tàwọn obìnrin fáwọn jẹ́ ẹwẹ́ tọ́jú orí wọn bẹ lábẹ́ 20 ọdún, ìyẹn FIFA Under 20 Women's World Cup tí ó ti láǹfààní ìyẹn láti wáyé. Ẹ má gbàgbé pé ìdíje yìí, ọjọ́ 10 oṣù táwa yìí, August 10, ọ̀túnlóde yìí ni ó máa gbìnàyà, yóò dẹ̀ wá máa tẹnubodò tó bá ti ń dọjọ́ 28 nínú oṣù táwa yìí, August 28. Ṣe wá rí bọ́n ṣe ń balẹ̀ ìyẹn sórílẹ̀ Costa Rica lálẹ́ ọjọ́ Sátidé. Ṣẹ́rí lánàá, olùkọ́ni Christopher Danjuma, ẹ̀ń tó jẹ́ olùkọ́ni fi kọ̀jẹ́wẹ́ tó léde wa Nàìjíríà, ìyẹn báwọn obìnrin, nígbà wọn bi léèrè pé ẹ dákun, bó o lẹ́ ṣe ṣe ẹ sáà ti mọ àwọn orílẹ̀-èdè lè jẹ́ kojú lápá bí, ó ní yòókì ṣèròyìn mọ́. Ó ní ṣùgbọ́n orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà ti dira wá ní o, ìwọ má dira, ikú pa é dànù nìyẹn o. Fúde eléyìí, kíkú búkan má bàa pa àwọn dànù lórí pápá, àwọn ti dira wá sórílẹ̀-èdè Costa Rica, pàápàá jùlọ àwọn fìgẹ́bàgà kò mẹ́sẹ̀ yọ eléyìí táwọn báwọn orílẹ̀-èdè lọ́lọ́ kò jọ̀kan gbá, ìyẹn nílẹ̀ adúláwọ̀ lápá bí. Ẹ mọ̀ pé ń lọ bí orílẹ̀-èdè mẹ́rin o, eléyìí tó léde wa Nàìjíríà tí wọ́n kojú, tí wọ́n dẹ̀ borí gbogbo wọn. Oníbùdó eléyìí, ìwọ̀nba ìrírí táwọn ní lápá bẹ̀yẹn náà ìgẹ̀gẹ̀ ló ń fi àwọn lọ́kàn balẹ̀ o, ìpè tọ̀ nǹkan ṣẹnu rẹ fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn nígbà tí John bá gbìnà yá, ìyẹn lọ́tún lòdì yìí. Ṣe wá rí ìfigagbága orílẹ̀-èdè wa Nàìjíríà kọ́kọ́, ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ìgẹ̀gẹ̀ ni ó máa wáyé o, nígbà tó léde wa Nàìjíríà, àwọn àtòlédè France tó bá ń kojú ara wọn, déédéé aago 5 ni láago orílẹ̀-èdè Costa Rica, ṣùgbọ́n láago orílẹ̀-èdè wa Nàìjíríà lápá bí, aago 2 lóòru ìgẹ̀gẹ̀ ló lọ bọ́ sí. Ìfigagbága wọn ẹlẹ́ẹ̀kejì, àwọn àtòlédè Korea Republic ni wọ́n máa kojú ara wọn, aago 2 ló bọ́ sí láago orílẹ̀-èdè Costa Rica, ṣùgbọ́n aago orílẹ̀-èdè wa Nàìjíríà, aago 9 alẹ́ ni, ìyẹn 9 p.m. Ṣé wá ìfigagbága ẹlẹ́ẹ̀kẹta eléyìí tí wọ́n máa gbá, ọjọ́ Sunday, ọjọ́ 4 lóṣù táwa yìí, August 14 ìní ó máa wáyé. Àwọn àtòlédè Canada ni o. Ṣẹ́ra aago orílẹ̀-èdè Costa Rica, 7 ló lọ bọ́ sí, ṣùgbọ́n láago orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ṣe déédéé aago 3 òru, 3 a.m. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, òru òru ní gábàgà wọn ìlú rẹ̀ bọ́ sí. Ṣùgbọ́n olùkọ́ni Christopher Danjuma, ó ní ẹ lọ́ fọkàn balẹ̀ pé ní kò ní í ṣe òbẹ́ẹ̀ ni ò ní bẹ́ẹ̀ wùdé. Ó yá pápá látakọ̀ abẹ ẹ̀jẹ̀ agbéra awọlé òkèrè lọ́wọ́ kan o. Ẹ̀jẹ̀ ń gorílẹ̀-èdè Germany kí n gbàbẹ̀ wọlé nínú kọ Borussia Dortmund, nítorí pé pẹ̀lú bí Sebastian Haller, eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù tuntun eléyìí tí kọ Borussia Dortmund eléyìí tí wọ́n gbé báyìí, bó ṣe ní ìfarapa, ẹ mọ̀ pé láti inú kọ Ajax Amsterdam níbẹ̀ ni wọ́n ti gbé. Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbọ́wọ́ wájú tí wọ́n fìfẹ́ wọn nígbà wọn fẹ́ gbé wọlé, àwọn bíi Edinson Cavani, Edin Dzeko, tẹ́ dórí Marcus Thuram. Ṣùgbọ́n Luis Suarez ń tiẹ̀, ìyẹn ó ti balẹ̀ sínú ikọ̀ National lórílẹ̀‐èdè tí Uruguay. Ṣe wá àwọn agbọ́wọ́ wájú yìí, ikọ̀ Dortmund láwọn ò fẹ́ wọn mọ́ o. Táwa ni wọ́n fẹ́? Wọ́n lágbọ́ wájú ikọ̀ Chelsea kan tàbá sọ nípa Anthony Modeste ìlà wọn fẹ́ gbé wọlé. Ìjẹ́ kí nìdí tẹ́ fẹ́ fi gbé wọ́n yín? Torí pé òun mọ bí ìdíje Bundesliga ọmọ bó ṣe rí, ìtì kópa nínú ìdíje Bundesliga nísìn wọn ló ti pẹ́ gan. Fúdi eléyìí tó dé làwọn ṣe fẹ́ gbé Anthony Modeste, làwọn ṣe fẹ́ gbé wọlé. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé láàrin ìnísọ́la gbogbo ọ̀rọ̀ ó parí o, bí Anthony Modeste ó ṣe gbórí wọlé sínú ikọ̀ Borussia Dortmund. Ó yẹ lásìbẹ̀, ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Sevilla lórílẹ̀‐èdè Spain. Kì í ṣe ìròyìn mọ́, nítorí pé Isco, eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù nígbà kan fi kọ́ ti Real Madrid, ẹ mọ̀ yìí pé ó ti di agbábọ́ọ̀lù tó bọ̀ ọ̀fẹ́ dé. Èní gangan ni ó máa balẹ̀ o, ìyẹn sílùú Seville láti darapọ̀ mọ́ ikọ̀ Sevilla. Yóò wá ṣe àyẹ̀wò ara rẹ̀, ìyẹn medical. Bọ́bá tó wá padà àyẹ̀wò ara rẹ̀ tán, májà gbòòsì ń bẹ̀. Àdéhùn ọdún 2, 2 years contract, ìgangan ní Isco ìní ò máa tọwọ́ bọ̀ láti darapọ̀ mọ́ ikọ̀ Sevilla. Ó di ọdún 2024 kádéhùn ẹ̀ kó tó tẹnubodò. Ó yá lásìbẹ̀ yẹn, ó dínú ikọ̀ Atletico Madrid. Ikọ̀ Atletico Madrid ti yarí o, ìyẹn mọ́ Juventus lọ́wọ́ lórí ọ̀rọ̀ Alvaro Morata. Bẹ́ẹ̀ bá gbàgbé ìpè ní sáà bíi 2 sẹ́yìn, Alvaro Morata ìti ń lo àdéhùn aláyàlò nínú ikọ̀ Atletico Madrid pẹ̀lú ìrètí pé bá àdéhùn aláyàlò òun bá tẹnubodò, owó tó lọ bí £29.5 million ìní ikọ̀ Juventus ìní wọ́n sọ fún ikọ̀ Atletico láti lè gbé Morata láti gbé e tán. Ṣùgbọ́n lẹ́yìn gbàtàdé wọn parí ní sáà tó lọ yìí, ikọ̀ Juventus bá pe Atletico pé ẹ dákun o, owó Morata tẹ pé 29.5 yẹn, ẹ wá bá wa já wálẹ̀ káwa lè.
Láǹfà láti gbé e tán, ṣùgbọ́n Atletico ní aláìmoore nìyí. Ìgbà ya yín lódìdí ọmọ tó wà ní pé kẹ́ sanwó orí ẹ̀ tẹ́wá ní ajá wálẹ̀, já wálẹ̀ kọ́, já wókè ni àwọn ọ̀já nǹkan kan wálẹ̀ o. Ẹ bá ti mọ̀ pé ìlera, ẹ bá mú nǹkan wa. Ikọ̀ Atletico ti gba nǹkan wọn padà o. Wọ́n dẹ̀ ní pé báwọn bá ní £29.5 million, àwọn ò ní ṣe tán o láti yọ̀ǹda Alvaro Morata. Wọ́n ní kódà àwọn ò ní yọ̀ǹda rẹ̀ fẹ́ni kankan o ládéhùn aláyàló. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó dínú kọ́tù Real Madrid, Mariano Diaz, èlé tó jẹ́ agbọ́wájú kọtí Real Madrid, ó ní ẹ lọ fi ọkàn balẹ̀, òun ò fi kọ Real Madrid, òun ò fi bẹ́ẹ̀ lẹ̀ o. Ẹ mọ́ gbà pé olùkọ́ni Carlo Ancelotti lára àwọn agbábọ̀ tó lóun ṣetán láti yọ̀ǹda wípé kí wọ́n lè máa rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè, Mariano Diaz ó wà lára wọn o. Wọ́n ní ṣùgbọ́n agbábọ́ọ̀lù yìí, pẹ̀lú bí àdéhùn ẹ̀ ṣe ń kọdún kan nínú kọ Real Madrid, ó dàbẹ́ ni pé owó ló múmú láàyè agbábọ́ọ̀lù yìí o. Fúdi eléyìí, ó lóun ò ṣetán láti fi kọ Real Madrid, òun ò fi bẹ́ẹ̀ lẹ̀. Nígbò bá dọdún tó ń bọ̀, ládéhùn òun bá tẹnubodò, òun máa fi bẹ́ẹ̀ lẹ̀ ládéhùn ọlọ́fẹ̀ẹ́. Nínú kọ Barcelona, ìdíje Joan Gamper Trophy eléyìí tó wáyé lánàá, ikọ̀ Barca àwọn ọ̀nà ọlọ́run ní o, ikọ̀ Pumas UNAM lágbólédè Mexico, ìṣe ni wọ́n nà wọ́n bí olè tó lọ gbé kewọ́ lọ́jà o. Àmì ayò 6-0 ìní ikọ̀ Barca ìní wọ́n fi nà wọ́n. Ṣe wá rí ìròyìn àkọ́kọ́ bẹ̀ ní pé Dani Alves, ẹ mọ̀ pé lásìkò tá a wà yìí nínú kọ́sí Pumas UNAM níbẹ̀ ló ti ń gbá bọ́ọ̀lù ẹ̀ jẹun lórílẹ̀‐èdè Mexico. Àná ilẹ̀ àwọn alákòóso Barcelona ìní wọ́n tó láǹfààní ìyẹn láti ṣe ẹ̀yẹ ìkẹyìn eléyìí tó gbọ̀ngbọ́n fún Dani Alves látìgbà tó ti kúrò lọ́dọ̀ wọn. Wọn ò láǹ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn débi pé ó ti sọ̀rọ̀ burúkú sí wọn o, ìyẹn lọ́nà tí wọ́n gbà yọ̀ǹda rẹ̀. Ṣùgbọ́n lánàá wọ́n fi àǹfààní lẹ̀ o láti ṣe ẹ̀yẹ ìkẹyìn eléyìí tó gbọ̀ngbọ́n fún Dani Alves níwájú àlọ́ olólùfẹ́ ní pápá ìṣeré Camp Nou. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì ìní pé Frenkie de Jong, eléyìí tó jẹ́ agbábọ̀ ti kọ́ ti Manchester United eléyìí tí wọ́n ń lé kiri, ẹ wò ó, ààrẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona ìyẹn Joan Laporta, ẹni tó jẹ́ olùkọ́ni wọn Xavi Hernandez, wọ́n máa ti yí òun padà lánàá ìpè Man U, ẹ lọ wá agbábọ́ọ̀lù mi tẹ́ bá gbé, ẹ lọ wá síwájú o. Àwọn òrùn báwọn yọ̀ǹda Frenkie de Jong yìí, báwọn yọ̀ǹda rẹ̀ mọ́. Ìjẹ́ kí nìkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Bẹ́ẹ̀ báwo ìṣọwọ́ gbábọ́ọ̀lù Frenkie de Jong lálẹ́ àná, ọmọ àgáyàtà gidi gan o, débi pé nígbà wọn gbé wọlé lábala kejì, òun náà wà lára àwọn tó mi àwọn tó dẹ̀ tún ṣe ìrànwọ́ ìyẹn fi kọ Barcelona lánàá. Ìṣọwọ́ gbábọ́ọ̀lù ẹ̀ làwọn olùkọ́ni náà ti ààrẹ bá wò pé ọ̀dà borí pé orí agbábọ́ọ̀lù orí rẹ̀ ti set. Fúdé eléyìí, àwọn ò ṣetán láti yọ̀ǹda rẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ká tó máa wọlé Gẹ̀ẹ́sì lọ, àwọn figagbágẹ́lẹ́ tó wáyé lánàá. Àwọn líìgì lọ́lọ́kọjọ kan ti bẹ̀rẹ̀, bó tilẹ̀ jẹ́ kó sì kù Serie A àti ìdíje ti La Liga, ṣùgbọ́n EPL ti bẹ̀rẹ̀, French Ligue 1 ti bẹ̀rẹ̀, German Bundesliga òun náà ti bẹ̀rẹ̀. Wàríìsì wọ́n wá fún wa ní French Ligue 1, kí eléyìí Bello fóun fún wa ní Ligue 1, Bundesliga, kí Sàmú wá fún wa ní EPL. Àbí ta ló kọ́kọ́ dé nù wọn nù Sàmú àti eléyìí? Sàmú ló kọ́kọ́ dé, lẹ́yìn ẹ̀ ló kọ́ Rasheed. Àbí Rasheed fún wa ní friendly match, Sàmú fún wa ní PL, Rasheed fún wa ní friendly match. Èwo ló kúnlẹ̀? Ó ti tán. Ọpẹ́ dé kọ́ lọ́ máa gbá bọ́ọ̀lù fìdí ẹ́.
I love this beat, it's crazy.
Ọmọ ìyá náà sófù wa ń Copa Italia. Ẹ Abdulwaris, àpò ojúmọ́ pápápá.
Akójúmọ́ ọba alẹ́, akójúmọ́ atọ́kùn bọ́ǹjù.
Bonjour.
Joma Mozo Abdulwaris Abdulkareem, ọmọ olókè ẹgbà, láì fi àsìkò ṣòfò.
Bẹ́ẹ̀ ni o, kò sákòókò rárá o.
Lánàá Lánàá nǹkan kan ṣẹlẹ̀. Ikọ̀ bọ́ọ̀lù Man U wọ́n sún bẹ̀ǹbẹ̀ yà lọ́wọ́ ikọ̀
Kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ kọ́ la rán yín, kí n ti yín Ligue 1 kọ́ la ní ẹ̀ka ni.
Ikọ̀ bọ́ọ̀lù Man U, mi gbọ́dọ̀ má mẹ́nu bà.
Márùnbá tá ń ránṣẹ́.
Ikọ̀ bọ́ọ̀lù Man U wọ́n sún bẹ̀ǹbẹ̀ yà lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Manchester United. Èmi àti bùrọ̀dá Rọ́ṣídì jọ ń ṣe.
Man U sún bẹ̀m̀bẹ̀ yà lọ́wọ́ Man U.
Lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Brighton, lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Brighton.
Ọlọ́tẹ̀.
Mistake ni.
Ọlọ́tẹ̀, ọlọ́tẹ̀ òṣì, tẹ̀síwájú jọ.
Ikọ̀ bọ́ọ̀lù Man U bákan náà tú ọba àyà pàdé lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Brighton.
Mi ìwọ̀n ní Ligue 1, ayé ìwọ̀n ní EPL, Ligue 1 mòrún ẹ̀ ṣé kò dùn Ligue 1 àti.
Mo dààmú.
Kí wàá ló wọn eye service àbí? Ok, múra sí i.
Toulouse òun àti Ligue 1 bóyá wáyé lánàá, Toulouse òun àti Nice.
Toulouse kọ́, Toulouse.
Toulouse òun àti Nice, àmì ayò kọ̀ọ̀kan ló gbá. Angers òun àti Nantes, àmì ayò 0-0. Lens ó fìyà jẹ Brest, àmì ayò 3-2. Lille ó fìyà jẹ Auxerre, àmì ayò 4.
Ọ̀zẹ́, Ọ̀zẹ́.
Auxerre, àmì ayò 4-1. Montpellier ó fìyà jẹ Troyes, àmì ayò 3-2. Rennes ó bá pàdé lọ́wọ́ Lorient, àmì ayò 1-0 ni. Marseille ó fìyà jẹ Reims, àmì ayò 4-1. Bóyá wáyé ní au revoir.
Au revoir, au revoir. Bundesliga, Bello, Bello, Bundesliga, Bello. So o ti rí i ní sinimá ṣe Manchester United.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ káàárọ̀.
Gbẹnu sí mic, gbẹnu sí mic, gbẹnu sí mic.
Mo ti gbẹnu sí sá.
Ó yá.
Bó ṣe wáyé nínú ìdíje Bundesliga.
Bundesliga.
Stuttgart àti RB Leipzig, àmì ayò kọ̀ọ̀kan lọ́jọ́ gbà.
Kọ̀ọ̀kan ni o. Ó yá.
FC Cologne àti Schalke 04, FC Cologne win pẹ̀lú àmì ayò 3-1.
3-1 ni. Ankara yìí mọ̀ jìnnà gan o. Copa Italia, ọmọ ìyá nurse. Pápápá.
Akójúmọ́ àtọkùn, akójúmọ́ gbà á lé eléyìí ní ọjọ́ Ajé.
Dáhùn ló ń jàre pápápá jọ ajé ajé.
Venezia ó báyà pàdé lọ́wọ́ Ascoli, àmì ayò 3-2 ní. Bari yóò na Verona, àmì ayò 4-1 ní. Parma àti Salernitana, àmì ayò 2-0, Parma ló borí. Monza ó na Frosinone, àmì ayò 3-2. Tó bá ti ń di èní ní 4:45, Genoa àti Benevento wọ́n máa kojú àwọn. Tó bá ti ń di aago 5, Modena àti Sassuolo wọ́n máa kojú àwọn. Tó bá ti ń di aago 8, Cremonese àti Ternana wọ́n máa kojú àwọn. Tó bá ti wá di 8:15, Bologna àti Cosenza wọ́n máa kojú àwọn.
Ok, wọ́n á consensus ara wọn. Friendly match, Abdulrasheed olórí ọlọ́tẹ̀ one.
Akójúmọ́ bọ́rálé, akójúmọ́ àtọ́kùn, àdẹ̀kú àná.
Àná ti lọ.
New week, new blessing. Kọ́lọ́n jẹ́ kọ́sẹ̀ yìí kó sàn wá sórí, kó sàn wá sọ́mọ. Bó ṣe wáyé lánàá, àwọn di friendly match tó wáyé lánàá, ikọ̀ bọ́ọ̀lù Juventus ó bá pẹ̀lú Atletico Madrid, àmì ayò 4-0 ni. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Barcelona Bẹ́ẹ̀ ni, ikọ̀ bọ́ọ̀lù Barcelona ó na PNU Pumas Unam àmì ayò 6-0.
Ọlọ́rẹ̀ sọ̀rọ̀ sí ni wọ́n pè o. Ṣé ṣé ojú Etí ń dùn gbà tí mo kàròyìn wọn tó ń sìn.
Àmì ayò 6-0. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù AS Roma ó na Shakhtar Donetsk, àmì ayò 5-0 ni.
Ok, ẹ kílé. Now, ọmọ tó lérí ní ọ̀sẹ̀ tó lọ pé òun ń ṣọ́ ikọ̀ mẹ́ta kan, ó dárúkọ Arsenal, ó dárúkọ Chelsea, ó dárúkọ Man U o, pé kí wọ́n bẹ́ ilé fọ́ọ̀sì ọwọ́ òun, nǹkan ó ṣẹlẹ̀. Àwọn kan náà géèmù tẹ predict fáwọn èèyàn lópin ọ̀sẹ̀ sọ wá.
Ọ̀ràn kan wá, ọ̀ràn kan wá, gbogbo àti mọ̀ pé tí a bá predict nǹkan, èmi máa wá, èmi ò ní wá sọ.
Ok, àwọn kan wá, àwọn kan ò wá.
Bẹ́ẹ̀ ni.
Kí ni Ṣọlá wí? Bíi five odd, five odd kan wá Saturday lánàá nǹkan.
Two odd náà wá.
Two odd náà wá, ọ̀dà.
Tí o bá ń kó owó ńláńlá lé wọn yẹn, ṣe mọ tí wọn máa gbà ní.
Ara ó yẹ káwọn ẹni ẹlẹ́ni mọ kó salary wọn lé ní àwọn alákòóbá. Ẹnìkan comment síbí, Adébọ̀wálé Samuel Olúwadámiláre, ó ní, "If you are bored like Manchester United, just listen to Splash FM, they will surely brighten your day." Kò parọ́, kò parọ́. Ẹ̀yìn o lérí lọ́sẹ̀ tó lọ o, wọ́n padà fọ́ sọ́wọ́ rẹ o.
Ọ̀fọ̀ pátápátá.
Bó o wá ní kí ló wá fẹ́ ṣe báyìí?
Ẹ jẹ́ kọ́kọ́ ka ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé náà.
Ká.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje ti English Premier League, ìdíje tó ń sọ, tá a bá ń sọ̀rọ̀ nípa gbogbo àgbáyé.
Gbogbo alamọ̀.
Ikọ̀ ti Leicester, kí lẹ sọ?
Mo gbọ́ alamọ̀ sẹ́.
Èmi ò mọ̀. Ikọ̀ ti Leicester City, òun àti Brentford, àmì ayò 2-2 lọ́jọ́ gbá. Ikọ̀ ti West Ham, ikọ̀ tí Man City nà pẹ̀lú àmì ayò 2-0. Ikọ̀ tí máa ń wú wọ́n wá.
Ebi mo bẹ́ẹ̀ rẹ́rìn.
Níbi tí gbogbo ikọ̀ tó kù ti ń ṣe oríire, ikọ̀ tí Man U ọ̀hún wá ọjà padà sẹ́yìn. Ikọ̀ tí Brighton
Eléri bobo.
Ikọ̀ tí Brighton náà pẹ̀lú àmì ayò 2-1. Mi lè ṣọ̀tà púpọ̀ lẹ́nu. Ṣùgbọ́n àwọn ẹnìkan ọ̀sẹ̀ ẹnìkan kan sí mi ní ayé tó wò nípa láàrin mechanic.
Kí ni nǹkan náà? Kí ni wọ́n lọ sọ?
So orin ní kinní yẹn. Má dé play látòrí fún mi ni.
Irú orin wo wà O ò lè kọ́ lẹ́nu ni.
Mi lè kọ́ lẹ́nu.
Play ẹ̀ kí n sáré gbọ́ náà.
Ẹ mọ̀ pé mi ò ṣe onífújì.
Torí time à ní time.
Pọ́nà máa ń wù obìnrin lọ́lé.
Ní láàrin náà.
Bẹ́ẹ̀ni.
Láìláìlá láàárọ̀ Monday.
Ọlọ́run gbọ́.
Nọ́ọ̀sẹ̀dẹ̀ látàyè tó rò.
Ọ̀sẹ̀ díẹ̀ ni.
Kò sẹ́ni tí ò kí ń dé bá Àyìndé wá sí ìwù mi o.
Wọ́n ló ti dé bá Ó dé bá wọn rí.
Ìgbà tó dé bá Arsenal. Ó dé bá wa lọ́tún lọ́sì.
Ọlọ́run gbọ́.
Ó dé bá wa lọ́wọ́ máa ń wù àbínú.
Ah, Ọlọ́run.
Lọ́wọ́ Chelsea àbínú.
Ah, Ọlọ́run.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà?
Ẹni táwọn náà kọ́ mú bá ọ̀rá Àyìndé o.
Tọ́ ó ti tó, ó wulẹ̀ ti tó Sàámú, ó ti tó.
Ẹ jẹ́ n play tán.
Ó ti tó, ó ti tó.
So bóyá wáyé nìyẹn.
Bó ṣe wáyé nìyẹn.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́.
Wọ́n lárí bínú lọ lé.
Ah, ó bínú lọ lé ni.
Nílé bọ̀.
Ọlọ́run gbọ́.
Àwọn fáǹsì wọn náà jẹ́ àfi lánàá àti àwọn ọmọbẹ̀ àwọn òjà ní ilé pákó lọ́dọ̀ lárí.
Èmi gan ti wulẹ̀ kọ́ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ pé bí mo láyà ní máa yò ebi ni ń fi pa.
Sàámú ti tó sàárọ̀ Monday, ó sàárọ̀ Monday.
Kí máa pa máìkì mọ́ mi lẹ́nu, ah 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 ah, pòun máa gbogbo lẹ́nu. So I don't like dog.
Mr Gogo, ẹ má bínú. Mr Gogo Mr Gogo, ẹ má bínú, ẹ má bínú.
I don't like it.
Mr Gogo, Mr Gogo ti bínú. Ah, gbogbo wọn náà máa ń yò lárí bínú lọ́lé. Wọn ló ti dé báwọn náà rí ẹ mú mọ́ra bíi gólì. Ó yá láti rẹ̀, ẹ jẹ́ wọlé Gẹ̀ẹ́sì ló jèrè, ẹ jẹ́ gbanú kọ Liverpool wọlé o, nítorí pé agbábọ́ọ̀lù kọ Liverpool Naby Keita, àwọn alákòóso Liverpool ti bẹ̀rẹ̀ dúnadúrà pẹ̀lú ẹ o láti fẹ́ iṣẹ́ lójú, nítorí pàdé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáà tá a wà yìí òun ni ó tẹnubodò, ṣùgbọ́n lásìkò tá a wà yìí o, Ikọ̀ Ghana, ikọ̀ Liverpool, wọn làwọn ṣetán láti fẹsẹ̀ nàbí Keita láti fẹ́ lójú. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó dínú kọtí Gunners gbọ́mi dáadáa. Sheikh Abdulwasi Muhammadu Tawhid Mustapha Aliyamuyi House of nìyẹn o. Ẹ̀yìn ṣe rí lórí ètò yìí láti ọ̀sẹ̀ tá a wà yìí lọ, ẹ̀bùn owó ti sẹ̀ látọ̀dọ̀ thousand. Ṣe wá rí kàkàkà máa ṣe lójoojúmọ́, Friday làá máa fi sí ẹ̀bùn owó fẹ̀yìn olólùfẹ́. Friday Friday ìgẹ̀gẹ̀lẹ́ máa gbẹnu sẹ́bùn owó látọ̀dọ̀ thousand. Wọ́n ti ṣèlérí o, wọ́n lásìnà bẹ̀rẹ̀ dáadáa, wọ́n sì nígbàgbọ́ wípé wọ́n yọrí síbi tó dáa ní sáà tá a wà yìí. Fúnde eléyìí, olólùfẹ́ Arsenal làwọn, thousand ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́, ó ti sẹ̀ lápá abẹ yẹn. Friday Friday, ẹ̀ẹ́n tó bá wá gbẹnu sí yọ̀jẹ̀ ti fọkàn bá wa bọ̀ látọjọ́ Monday sí Friday o. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Nínú kọ Gunners, agbábọ̀ David Silva lọ sínú kọ́tù Olympique Marseille. Tá a bá sọ nípa Nuno Tavares lánàá, ó mọ̀ mí àwọn ó ní Mikel Arteta, you see, hope you are seeing me, nítorí pé wọ́n ṣe dáadáa lọ́wọ́ nínú kọ́tù Olympique Marseille. Fọlárìn Balógun náà, eléyìí tó ń wá nukọ Stade Reims, òun náà wọlé lánàá, ó dẹ̀ mi àwọn agbábẹ́lì kọ Gunners méjèèjì ni wọ́n ṣe dáadáa ìyẹn fáwọn ikọ̀ wọn. Ó yẹ lọ́sibẹ̀, ó dínú kọ Man City. Olùkọ́ni Pep Guardiola nígbà tó bá gàtàná parí, wọn bí léèrè o wípé ẹ̀rí agbábọ́ọ̀lù yín ni ìyẹn Haaland, eléyìí tó mi àwọn méjìlá náà, àmọ́ tó tún fẹ́ o. Bí ìgbàgbàgà ṣe parí ṣe ní ń sọ̀ lọ, àmọ́ tó mú un ṣẹ́wádìí olùkọ́ni Guardiola nígbà tí ó sọ̀rọ̀, ó ní sẹ́ẹ̀rí ẹni Haaland bó ṣe wà yẹn, Messi lọ́jọ́ ìjẹ́bù ló ṣe jọ Messi. Oníṣẹ́ nígbà tó ń fi ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Lionel Messi nínú ikọ̀ Barcelona, bí Messi bá mi àwọn méjì, yóò fẹ́ rí dájú pé òun mi ẹlẹ́ẹ̀kẹta ní ẹ̀ gbọ́dọ̀ yọ bọ́ ẹ bẹ́ẹ̀ lè yọ ìkanradé bó bẹ́ẹ̀ mi mẹ́ta, yóò máa ní lọ́kàn kó fẹ́ mi ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ gbọ́dọ̀ yọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ ìkanradé. Ó rí eléyìí, gbogbo àwọn agbọ́ wájú tó bá ṣe dáadáa ní o, tó bá dẹ̀ mi àwọn lóòrèkóòrè, wọn ò ní fẹ́ kẹ́ yọ àwọn o, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ láti máa mi àwọn. Ó dẹ̀ ní nǹkan tó dáa ní o. Fúnde eléyìí, nǹkan tí ẹlẹ́ Haaland tó ṣe lánàá yẹn, ohun tó dáa ni. Olùkọ́ni Guardiola ìlójú di mímọ̀ bẹ́ẹ̀. Ó yẹ láti bẹ̀, ó dínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea. Gbọ́mi dáadáa, olóyèdè akọ̀nà ló wá ṣe mùdí Black Cotu Soyemi Iskilu Ajíkẹ́dẹ́ Mọ́sùn Ajíkẹ́ni Ventures. Ṣẹ́rí ọ̀rọ̀ tí Mufena àti kọ́tà RB Leipzig, ọ̀rọ̀ ti fẹ́ lójútùú báyìí, nítorí pé ikọ̀ Chelsea àwọn àtàwọn RB Leipzig wọ́n ti fẹ́ parí gbogbo ọ̀rọ̀ yẹn láti yọ̀ǹda Timo Werner, láti yọ̀ǹda rẹ̀ fún wọn. Ṣẹ́ gbàgbé ìbọ̀dún 2020 ìgègé ni agbábọ́ọ̀lù ló darapọ̀ ìyẹn mọ́ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú owó tó lọ bí £47.5 million. Ìgègé ni wọ́n fi gbé e, ṣùgbọ́n látàrí bí ó ṣe live to expectation, ìyẹn ni pé ìwọ táwọn wọn lùlùfẹ́ tí wọ́n retí lọ́dọ̀ rẹ̀ wọn ò rí o. Ẹ̀tún wá rí bọ́ọ̀lù gbá lóòrèkóòrè, ó jẹ́ kọ́kọ́ bọ́ọ̀lù yìí náà yarí pé ẹjẹ́ máa lọ, ẹjẹ́ ń bá tèmi lọ. Fúnde eléyìí, ó ṣe ṣe kó darapọ̀ mọ́ ikọ̀ RB Leipzig tó lè ṣe kó jẹ́ pé ọ̀sẹ̀ yìí òun náà ni gbogbo ọ̀rọ̀ ó parí. Callum Hudson-Odoi, eléyìí tó jẹ́ agbábọ́ọ̀lù léńjẹ léńjẹ nínú ikọ̀ Chelsea, òun náà ti lọ bá àbò olówó ikọ̀ Chelsea o, Todd Boehly, ìpèsè rí àsìkò tí atọ́fẹ́mi náà jẹ́ mọ́ ọ lọ o. Ẹ mọ̀ pé ní sáà tó lọ, ìfarapò jẹ́ ká gbá bọ́ọ̀lù yìí kó rí bọ́ọ̀lù gbàdàdà lábẹ́ ìṣàkóso Thomas Tuchel, ṣùgbọ́n lásìkò táwa yìí, aró òun ti lé òun dẹ̀ nígbàgbọ́ ibi olùkọ́ Thomas Tuchel ó ti ní àwọn tó fẹ́ fún láǹfà láti máa gbá bọ́ọ̀lù lóòrèkóòrè láti wá dáhùn dúró sínú ikọ̀ Chelsea yẹn. Òun ò mọ̀ pé nǹkan tó make sense ni o. Ẹ yọ̀ǹda mi o, ẹ jẹ́ n bá tèmi lọ. Hudson Odoi ló sọ bẹ́ẹ̀. Thomas Tuchel fi dẹ̀ múlẹ̀ ìpè Marcos Alonso, ìdí tí ò ṣe sínú àwọn agbábọ̀ tó ń kó lọ sí pápá ìṣeré ti Everton lọ́jọ́ Sátidé, ó ló fẹ́ fi ikọ̀ Chelsea lẹ́ni o, lẹ́yìn tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kí agbábọ́ọ̀lù yìí kó darapọ̀ mọ́ ikọ̀ Barca. Ẹ jẹ́ gbáwọn tẹ̀mí wọlé lápá bílẹ̀ ní ká máa lọ sínú ikọ̀ Manchester United lọ́dọ̀ àwọn Larry Mechanic. Ọ̀gbẹ́ni Fẹ́mi Olúbì, àkójúmọ́.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ káàárọ̀ gbára lé. Monday lè ní jẹ́.
Monday ni.
Yóò sàn wá sí rere, yóò sàn wá sí ọlá àti àìkú tí ń jẹ́ baálẹ̀ ọrọ̀.
Ọ̀gbẹ́ni Tajudeen Ọládèjì.
Tó ẹ mo kí gbogbo yín tí ó ń gbọ́ wa jákèjádò ibi tí afẹ́fẹ́ kan ní ìfẹ́ dé etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o, àdẹ̀kù òpin ọ̀sẹ̀ o, kò ní bàjẹ́.
Ọ̀tọ̀ máa ní nǹkan tèmi rẹ́rìn sí owó táwọ́sàpù tí mo kéde tí ò tiẹ̀ tí tẹ̀mí lọ́wọ́ rárá. Ẹnìkan ní ẹ tètè sí ẹ̀rẹ̀ nísìnyí kó tó di polówó gbowó ẹ̀ padà. Fún èsì èèyàn bẹ́ẹ̀, wọ́n bá ti ṣèlérí, wọ́n mú un sẹ́.
Arsenal tó lulẹ̀ náà mì yẹn. Arsenal tó lulẹ̀.
Arsenal.
Ẹ kó tó di pé Arsenal lulẹ̀, nǹkan Arsenal bẹ̀rẹ̀ dáadáa ntẹ́ni ẹ̀ mì nìyẹn pé tí Arsenal bá lulẹ̀ ń sìn wọ́n ní kówó lẹ̀ mọ́.
Arsenal. Ẹ kú ọpọlọ. Arsenal wà ní lulẹ̀, bí owó bá wà làwa ń ṣe o. Arsenal, Chelsea, Man U ò ní lulẹ̀.
Àmì o.
Àwọn tí ń ṣe tí a lù. Ẹ já lọ sí inú ikọ̀ Manchester United lánàá. Ìgagbága wáyé láàrin àwọn àti Brighton. Wọ́n borí wá, wọn ò borí, wọ́n náà wọ́n.
Borí kẹ̀.
Pẹ̀lámì ayò 2-1.
Borí jìnnà sí wọn.
Erik ten Hag gangan fúnra lára ẹ̀ lẹ́yìn ìfigagbága tàná, wọ́n bi léèrè pé kílódé tó bench Ronaldo. Ó ní match fitness Ronaldo ò tó látàrí pé àwọn ìgbáradì tó bá wọn ṣe ó ló kéré sí tàwọn yòókù, ìdí nìyẹn tó wọn ò ṣe lò.
Nígbà figagbága tàná, ìwọ̀nba tó gbà yẹn yóò tún jẹ́ kára rẹ̀ túbọ̀ sípò dáadáa láti lè ṣe dáadáa tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó lóun gan mọ̀ pé iṣẹ́ Man U tó ń gbà yìí, bí ìgbà tíyàn gba iṣẹ́ ọ̀run àpáàdì ni, Ọlọ́run nìkan ló lè là òun. Ṣé wàá rí Gary Neville àti Roy Keane, wọ́n sọ̀rọ̀. Gary Neville jòdì mọ̀ pé àwọn alákòóso Man U ní wàhálà wà lọ́wọ́ wọn, òun ò lè blame àwọn new players, àwọn agbábọ́ọ̀lù tuntun àtolùkọ́ni, wọn ò fún Ten Hag ní nǹkan tó fẹ́. Ó ní àkọ́kọ́ nìyẹn. Roy Keane wá jóde mọ̀ pé iṣẹ́ ráwọn agbárin méjì kan wà nù kọ́ Man U, McTominay àti Fred. Ó ní kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún Man U, ìsàlẹ̀ wọn máa kó wọn lọ, wọn lè kó wọn lọ sókè, wọn ìṣàgbáni gbogbo tó lọ́pọlọ. Ẹja wọ̀rọ̀ yìí.
Lórí ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ yẹn sí, Sheriff Fred àti Tomini, tó bá ń sọ nípa worst combination láàrin as midfielders, àwọn méjì yẹn worst gan, gẹ́gẹ́ bí nǹkan tó ń pè ní agbárin gbùngbùn. Wọn ò dá rárá fún àárín gbùngbùn rárá rárá. Ìyẹn jẹ́ ìyẹn. Now, tó bá ń sọ nípa Ten Hag àti nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lánàá, èmi kàn believe pé reality nìyẹn, nǹkan tó ń pè ní reality nìyẹn. Pre-season kan lélẹ̀, pre-season lẹ́tí ń.
Game gangan ti bẹ̀rẹ̀ báyìí. Kì í ṣe pre-season tí náà kúrú tán na Liverpool 4-0 tí wọ́n lọ gbàlù tí wọ́n ń jó.
So ó ti yàtọ̀ nísìnyí bóyá wà yín nísìnyí, mo mọ̀ pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, òun náà ti mọ ibi tí ikọ̀ òun dé dúró sí, ó dẹ̀ mọ ibi tí iṣẹ́ òun náà ti sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, òun náà mọ̀ kí iṣẹ́ tó ń gbà yìí, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ni.
Gbẹ̀mígbẹ̀mí.
Tí ò bá ṣọ́ra.
Bí ìgbà tí wọ́n gbaṣẹ́ ọ̀run àpapọ̀ lọ́mọdé alọ́run ọ̀run rẹ̀ là ń gbàdúrà.
Then Gary Neville Gary Neville sọ nípa àwọn tó ń jẹ́ alákòóso Man United. Àtẹ̀báwò àwọn tó jẹ́ alákòóso Man United náà, especially àwọn tó ní Glazers family gangan, àwọn wọn cover ara wọn ní glory. They are not covering themselves with glory rárá, because àwọn administrators tí wọ́n gbà síbẹ̀ is more of less of a businessman, pé kówó ṣáà ti máa wọlé.
Kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú àṣeyọrí team.
Àṣeyọrí team yẹn kò yé mi dẹ. Ẹ ti sọ̀rọ̀, ẹ má bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípa pé bóyá wọn fẹ́ sign player fún èmi ò rò bẹ́ẹ̀, because aṣáàgbọ̀ngbà tó sọ pé fẹ́ sign Didion, tó sọ pé wọn tó fẹ́ san 17 million tó jẹ́ kó tún fún un lówó tó ń gbà ní Barca, ọmọdé sọ pé òun ò wá sí dandan ni, so kò sí nǹkan tó fẹ́ ṣe sí yẹn náà.
Ọ̀gbẹ́ni TJ, ẹja wo.
Tó lápá ọ̀dọ̀ tèmi, tá a bá ní pé ká wò ó, Ten Hag náà ó kò kù ó kò kù ní match tí ní selection yẹn.
Pẹ̀lú Ronaldo tí o ti ẹ̀ bẹ̀rẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ Ó lọ ń lo first nine.
Because a mọ̀ pé half Ronaldo, half fit Ronaldo, ó better àwọn full fit player mi tá a ní lè máa dárúkọ.
Bẹ́ẹ̀ ni, ẹ má bá wọn lórúkọ jẹ́.
But example pọ̀ dáadáa ẹ̀hẹ́n. So n tó wá mú tí Martial ní injury láìrò tẹ́lẹ̀ bẹ́yẹn, èmi ò rí nǹkan tó ní kí CR7 má start match àná yẹn.
Àná.
Lóòótọ́, a lè sọ pé gẹ́gẹ́ bí mo yẹn sọ tẹ́lẹ̀ pé kò bá wọn ṣe training yẹn dáadáa débi kí philosophy yẹn tí ì yé dáadáa, ṣùgbọ́n tá a bá ní ká wò lánàá náà, á rí i pé pattern Ten Hag gan ò tí ì really máa tẹ̀ lára team yẹn, torí pé gbogbo wọn Ẹ rí i pé òun fún rẹ̀, ara òfin tó lélẹ̀ ni pé òun ò fẹ́ unnecessary back pass, back pass ìyapa lánàá yẹn.
Láì tí ì rí sọwọ́ tukọ̀ tiẹ̀ gan-an. Kì í mọ́ wọn láàánú.
So wọn tiẹ̀ kanlẹ̀ Then Fred McTominay yẹn, kò sí irọ́ nbì kan tí Tí Roy Keane sọ.
Wọ́n mọ ẹyẹ bọ̀ lápò nígbà wọn bá fi gbá bíi mẹ́rin. Roy Keane sọ.
Àwọn méjèèjì wọn fit standard Man U. Team bá bí Arsenal ló yẹ kí irú àwọn yẹn kan máa play fún.
Àwọn náà sì wà tí wọn ò ra pléyà wọlé yìí.
Bẹ́ẹ̀ ni, team bí irú Arsenal ló yẹ kí irú àwọn yẹn máa play fún.
Ọ̀dà.
Ẹ kì í sọ kọ́kọ́.
Torí a ní táìmù David ó lè wà bọ́ta.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́.
Kí ni?
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí ikọ̀ Man U yẹn, wàláhì, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe.
Lọ́nà wo?
Àwọn ọmọ nǹkan tó ṣe. Ẹ má yẹ kí n waste time wa.
Ẹja ọ̀dà, kò sí wàhálà, wọn ní máa yọ ọmọ nǹkan tó ń ṣe ọ̀dà. Marko Arnautovic, ìjẹ́jọ́ ìpín Manchester United fẹ́ gbé agbábọ́ọ̀lù yìí, eléyìí tó gbá fi kọ West Ham àti Stoke City nígbà kan, £7.5 million ni wọ́n kó lọ fi kọ Bologna, ṣùgbọ́n Bologna ti dá padà gbé ìtàlẹ̀ owó kíkú owó gúrú àtẹ̀pàtẹ́ nǹkó kiri àwọn ọ̀fẹ́ o, ẹ lọ buwó lù ú. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ láàárọ̀ tì ní ìpè Man U sọ̀rọ̀ lórí agbábọ́ọ̀lù fi kọ Juventus, ìyẹn tá a bá ń sọ nípa Adrien Rabiot. Bó bá ṣe ń lọ́ngbò bá dọ̀la, á tún máa farabalẹ̀ jẹ́ra wa sí bẹ́sà. Ọpọlọwọ David Arojo tó yẹ gbọ́ wa dáadáa. Bákan náà, àwọn tí wọ́n ń gbọdọ̀ àgbà ńlá yé látọ̀dọ̀ Alájí Kẹ́dẹ́ Mọ́súrú Ajíkẹ́dẹ́ Ventures, Olóyèdè Akànnì Olúwaṣe Mọ̀rẹ́ Black Otu Sojẹ̀mí Iskilu Láńrewájú Elégbèdé Lárí Mechanic Ajifata Sadiq Ọláìwọlá FCA aláṣẹ Admolix nìyẹn, ṣé Abdul Wasi Muhammadu Tawhid Mustapha Aliyamoyi ẹ̀yìn Tauzaf nìyẹn, àwọn náà ti darapọ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọ̀làlápàdé Abdulbaki Balógun lórúkọ sẹ́mi, the golden son of sport, olúwọmọlẹ́ tó stand out. Ẹ̀yin tí wáyé máa sùn náà, ẹgbà kẹjẹ ó dàbọ̀.
Àwa ti ní Splash FM la.